Ojú tó lé tẹlifíṣàn lóde, ẹ̀yin ará ẹ̀ mọ́ wá wò wá o. Ó mọ́gbọ́n wá, ó tún mú làákàyè wáyé. Ojú tó lé tẹlifíṣàn là ń fẹ́ o, ojú tó lé tẹlifíṣàn là ń fẹ́. Ẹ̀yin èèyàn wa, ojú tó lé tẹlifíṣàn ó ní ẹ máa wò nígbà gbogbo. Bẹ́ẹ̀ bá bẹ nílé, ẹ ń bẹ nínú mọ́tò ni, ọ̀ ń bẹ níbi iṣẹ́, oníṣẹ́ ọwọ́, ìwọ lákọ̀wé, bọ́ wà níléèwé ńkọ́, máa ń wojú tó lé tẹlifíṣàn. Bó jẹ́ níṣẹ́ ọwọ́ ni ọ́, bó ṣe níṣẹ́ oṣù, ojú tó lé tẹlifíṣàn ní bàbá kàmbólójọba nínú mú. Ẹ mọ̀ pójú tó lé tẹlifíṣàn ìjọba láàrin gbogbo gbogbo tẹlifíṣàn yìí pátápátá.
Tẹ́lẹ̀ gbogbo tá a bá ń ṣe yìí, abẹ́rẹ́ rí Allahu Akbar. Ẹ jẹ́ pé ọba tóbi. Àwọn ẹ̀mí abẹ́rẹ́ tó jẹ́ tá à ń sọ pé wọ́n kú láyé yìí, wọ́n ní gbogbo tá à ń ṣe láyé yìí ni wọ́n ń rí. Abẹ́rẹ́ wọ́n ní ẹ̀rí pọ̀, kò ní sàfẹ́dọ̀tì akbar. Ẹ̀rí pọ̀ tàbá ní ọmọ mẹ́rin wá. Bí máa rí fọ́tì ní màá yí ti hàdé àṣàhábí wa àlè ìdúnlẹ̀. Gbogbo táwọn ará rẹ̀ ń ṣe láyé, gbogbo bá ń ṣe bàbá yìí rí wa. Gbogbo táwọn wí, gbogbo táwọn ṣe, wọ́n ní gbogbo ẹ̀ ni wọ́n rí ni wọ́n ń gbọ́. Ọ̀kan láǹfààní àti máa sọ fún yín bẹ́ẹ̀ mi nìyí, èmi lélẹ́yìí. Àwọn gbogbo ẹ̀ ni wọ́n rí, gbogbo ẹ̀ ni wọ́n mú sétí gbọ̀ wọn. Kọ́dà bí dùnú bá ṣẹlẹ̀, àwọn náà ń dunnú. Báburú kan bá ṣẹlẹ̀, àwọn náà ń banújẹ́. Torí bẹ́ẹ̀, àdúrà tá a fẹ́ ṣe yìí, òun náà làdúrà fìdáhùn. Nítorí pé bàbá wa ti ṣiṣẹ́ rẹ̀ kalẹ̀. Kìí ṣe ẹni tí ò lẹ́tọ̀ọ́ sí, ẹni tó lẹ́tọ̀ọ́ sí ni. A kàn fẹ́ ṣàdúrà káwa náà ká fi àbá kékeré ká fi gbá ńlá ni. Bàbá ti yanjú ọ̀rọ̀ wọn lọ́dọ̀ Ọlọ́run torí wọ́n kú nínú nìní. Wọ́n ní wọ́n sì bí Ìmáàmù wa Ahmad radiyallahu ta'ala. Wọ́n bí lédè, wọ́n ní bọ̀lẹ̀ ní ìbọ̀lẹ̀ mi máa ń lọ, tabakú láyé ìbọ̀lẹ̀ mi máa ń wà. Wọ́n ní Ìmáàmù Ahmad ní àwọn ọlọ́mọ rẹ̀ lọ́gbẹ̀gbẹ̀ wà ní wọ́n tẹ bàbá rẹ̀. Ẹ̀ ti ṣe Abdullahi. Ó wá ní wà arwahul kuffar finnar. Ẹ̀mí tó kú láyé tí ò mọ Ọlọ́run, tí ò sí lọ́run, ó nínú náà ní lọ. Wà arwahul mu'min fil janna. Ẹ̀ jáwé bá dé wa Muhammad. Ẹ̀mí mùmìnì akíwọlé àwọn ṣẹ́kù wa Giyasuddin Agbèrèbọ́kúbọ́ọ̀lù ní wìlàyà ti Zaki, àwọn ti Zaki lélẹ́yìn. Gbogbo àwọn tá a bá jẹ́ mọ́ bàbá ẹgbẹ́ máa bọ̀ wá síwájú nígbà yìí. Akíwọlé ṣẹ́kù Giyasuddin Agbèrè ẹ̀rù, ahlan wa sahlan wa marhaban bikum. Ọlọ́run mọ́sá àwọn àdìsẹ́ sọ yìí. Insha Allah. Ẹ kò ní gbàgbọ́ kí àṣẹ́kù Giyasuddin a òní Ọlọ́run. Ẹ bákan náà, àwọn tọ́ wọ́n ní àyè yìí làwọn ọkùnrin, àwọn obìnrin ẹ̀gbẹ́ kejì nígbà yìí ni. Ẹ kí àwọn àgbàlagbà, wọ́n kí wọn o, Masha Allah. Ọ̀kadà àwọn ọmọ bàbá nìyí, ajá wa Rọ́díà, àbí Rálíà lè ń pè é. Rálíà ní ká pè é, Alhaja wa Rálíà, Muhammad Sani, Bunyamin. Ẹ kú wọlé, ẹ kú àṣẹ ìdè bàbá, ẹ̀yin náà mi ti yín ogún. Ọmọ rẹ lọ́gbẹ́ yìí ti yín náà. Àti bàbá tó kù náà o, wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Bákan náà, bàbá tá a bá ti wọlé, ẹjọ́ jẹ́ kí a máa.
Tí wọ́n lò bá àbá àsákí tí wọ́n lò tí wọ́n fi ń pàṣẹ. Bàbá wa múlẹ̀ àwọn ní àbá yìí. Nípa ń ké sí ìbílọ́dà àbá àgbà wẹ́lẹ́jẹ́ látago 8 àárọ̀ dáago 8 alẹ́ làwọn fi kì í. Ọlọ́run láfa tí àtàkì yìí, Ọlọ́run fi ṣe hádíyá fún àbá àgbà Bùnìyàmínú àpàṣẹ. Ẹlẹ́ẹ̀kejì tá a ké títí wa ní ọ̀jẹ̀ gbẹ̀já kọ́ fún bàbá ní títí wọn náà. Gbogbo nǹkan lọ parí sára fátíà. Ọlọ́run bá kó adé alẹ́ bá wọn. Bá wa fi ìkẹ́ kún ìkẹ́ wọn tó lẹ́ni ìkẹ́ ni wọ́n. Wọ́n bisimilahi rahman rahim. Alhamdulillahi rabbil alamin. Arrahman rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqima. Siratal ladina an'amta alayhim. Ghayril maghdubi alayhim waladdallin. Àmín. Fátíà kan kó bàbá fún àwọn tó wà ń kalẹ̀.
Gbogbo àwọn àfáà tó wà ń kalẹ̀ ni a fi dúpẹ́ fún. Fọ́nà Ọlọ́run tí ń bẹ lára Fátíà, gbogbo ohun tẹ́nì kọ̀ọ̀kan kó síwájú ọlọ́pàá yín bí yára rẹ̀. Bisimilahi rahman rahim. Alhamdulilahi rabbil alamin. Arrahman rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina sirata al-mustaqima. Sirata alladhina an'amta alayhim. Ghayril maghdubi alayhim waladdallin.
آمين.
Àtòkè bá tí àkàn ẹ̀ níbi ẹ̀yà fà wa, gbogbo ọ̀rẹ́ tó ní kálukú gbà tó fi débí lánàá ni, ìjọmọ kíó ni, ìjọ rẹ ni, ọ̀rẹ́ tá a gbà débí, tá a wá fi àkókò wa lẹ̀ fún ẹni ẹlẹ́ni tí ọmọ jẹ́ last respect fún bàbá Bùnìyàmín. Ohun tá a fi lẹ̀ tá a pé mo wá fi ọjà mi lẹ̀, mo wá fi lé lẹ̀, báwo ni màá ṣe padà, báwo ni màá ṣe ta, Ọlọ́run bẹ́ẹ̀ kọ̀ọ̀kan wa di. Wọlá bisimilahi rahman rahim. Alhamdulilahi rabbil alamin. Arrahman rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina sirata al-mustaqima. Sirata alladhina an'amta alayhim. Ghayril maghdubi alayhim waladdallin.
آمين.
Níbi tẹ́ ẹ mẹ́nu bà yẹn, pẹ̀lú àtòrí wa Alhaji Boli, Alhaji Arọ́díà, Alhaji wa Ahmad Tijani, Alhaji Mukhtar, Ọlọ́run alifu qulubahum.
آمين.
Allahumma alifu qulubahum.
آمين.
Allahumma alifu qulubahum.
آمين.
Allahumma alif qulubahum.
آمين.
Al-Fatiha. Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil alamin. Arrahmanir Rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqima. Siratal ladina an'amta alayhim. Ghayril maghdubi alayhim wala. Ní ìṣẹ́jú kẹwàá náà wàá dà ní ẹ̀ tó fẹ́ lórí fáńtà ẹ̀kọ́ tó kù yìí. Béèrè wọn tó fẹ́ já fífún, béèrè nǹkan fọmọ rẹ, béèrè fọ rẹ. Àbá àgbà Sheikh Ahmad Mukhtar Bukhari Alihuda Muhammadu Rasulullah.
أدام الله حياته.
Ọlọ́run sẹ́ ẹ̀ sóore tuntun fún ọ.
الله أكبر.
Oore tí ẹ mọ́ ọ́nà ọdún àwọn commissioners, àwọn ministers lọ́lọ́run ṣe fún wọn.
الله أكبر.
Wọ́n ń jẹ́ fàkàrí àwọn àfà, ọlọ́mọ lù wọ́n pa.
آمين.
Wọ́n ti kí wọ́n fi jáàmù.
آمين.
Wọ́n lá ẹ̀mí ìfẹ́ tá a fi ń wí, tá a fi ń bá wọn dúpẹ́, Ọlọ́run fi ká gbogbo àwọn àfà náà.
آمين.
Torí pé aṣojú wa ni wọ́n jẹ́, Ọlọ́run wá jẹ́ kí irú wọn pọ̀ láàrin wa.
آمين.
Àlùbáríkà ní Muhammad sallallahu alaihi wasallam. Wọ́n ti dájọ́ síwájú January 2nd ilé ẹni mílíọ̀nù táwọn ń ṣe, ọlọ́mọ fàkùdé wọ̀ Ọlọ́run.
آمين.
Lábẹ́ àníyàn wa, ẹ tẹ́wọ́ kẹta ní ọ̀tẹ́ bá fẹ́. Wọ́n dà níyàn tí ọ̀dà sí yẹn. Ẹ ṣeun. Bí àyè ṣe ṣáájú mo wá bọ̀ lẹ́ẹ̀kan náà fún sàárà rẹ̀. Bíyàkì bisimilahi rahman rahim. Alhamdulilahi rabbil alamin. Arrahman rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina sirata al-mustaqima. Sirata alladhina an'amta alayhim. Ghayril maghdubi alayhim waladdallin. Ọlọ́mọba wọ́n ń ṣèrántí 24 years àfáàgbà, ọlọ́mọba àṣàlékún kẹwọn.
آمين.
La ilaha illallah.
آمين.
Iṣẹ́ tí mò ń ṣe yìí, èmi kọ́ ni mò ń ṣiṣẹ́. Gbogbo Ṣakí ló ń ṣiṣẹ́. Àáfàá Ṣakí ló ń ṣiṣẹ́. Torí pé ibi tí bàbá bá wà, ọmọ ọ̀bọ̀lọ̀ jẹ́ nǹkan. À ń ṣe lẹ́kọ̀ọ́ rédíò Lagos, Lagos TV, gbogbo ẹ̀, àwọn tó jẹ́ ká máa ṣe é nì. Tí bàbá yìí ọba bí mi, kí ni mo fẹ́ máa sọ?
أدام الله حياته.
Wọn ò gbọdọ̀ jáde lù. Bí wọ́n ṣe jáde òun, wọ́n rẹpẹsẹ́ǹtì ìmáàmù àgbà ilẹ̀ Ṣakí.
أدام الله حياته.
Bí wọ́n ti wá kalẹ̀. Ìjáde wọn lù wọn ọ̀bọ̀lọ̀ mọ́mọ́. Ọba Ṣakí ọ̀bọ̀lọ̀ mọ́mọ́. Gbogbo tí ń já àfa Ṣakí ọ̀bọ̀lọ̀ mọ́símọ́sí jáde wọn. Tí wọ́n fi wá jáde, ẹ̀rí pa àfa Ṣakí ló gbé wọn jáde. Mo wá bá ìdílé bàbá wa Sẹ́ni dúpẹ́.
الحمد لله.
Mo bá wọn dúpẹ́ o. Kó sì mọ jẹ́ wáàsí fún àwa tá a já àfa nínú Súrátù Ra'd àbí Súrátù Ibrahim, àyà kan bẹ́ẹ̀ jọra wọn. Ọlọ́run sọ pé alámtàrà anẹ́nà àtìlà àrídọ̀ nẹ̀ǹkùsù àmínà àtìrọ́fìà. Ọ̀rọ̀ àwọn àfọ̀ onítàfsí bàbá Mufasiru àgbà wọn tu fún wa bẹ́ẹ̀ wípé àwọn àfa Ọlọ́run ń ju pé nẹ̀ǹkùsù àmínà àtìrọ́fìà á mọ̀ mú àwọn àfa lọ lórí ilẹ̀.
Àwọn àdàkùnà máa ń àrọ̀bàní yù, àwọn àfa àtọ́lọ́wò tòótọ́. Bàbá wa Bùnìyàmín, àfa àdáyà ni wọ́n, oníwàásí ni wọ́n, azakiru ni wọ́n, alásìkiri ni wọ́n, àlìmọ̀ alíjù ni wọ́n, ẹni tí wọ́n ń gbá ẹ̀là ni wọ́n, ábìdí ni wọ́n, gbogbo ẹ̀ ni wọ́n kó pọ̀. Ohun tó wá borí ẹ̀ ni wípé à ń rí àsàbìtì àsàbìtì yù lára yín. Tí ó bá wá rí bẹ́ẹ̀ ńkọ́, àwọn olówó a máa fa ọmọ fólówó. Kí ló táwọn àfáà ní ọ̀fọ̀mọ fúnra wọn? Kíkà kọ́ ohun wọn kó lè wà sáábì. Ẹ wo wá sí níjòkó yìí, bàbá wa ti bá ayé ṣe wá sí. Wọ́n níbi tí bàbá wa àgbà tí wọ́n gbẹ́sẹ̀ lé ní káwa ní ọ̀tẹ̀lé. Torí pé rọ̀ àìtú áwọ̀ àṣeyẹ́kú Bùnìyàmínú kama àrọ́tùú àrọ́tùú kàjáde.
Allahu Akbar.
Mọ́mọ́ bàbá yìí bí bàbá tó bí bàbá mi, bàbá wa àgòrò. Àdúrà rẹ ẹ sàmọ̀ sàdúrà. Wọ́n á ti bá a dé pé tó bá ti rántí mi sàmọ̀ sí àmì rẹ̀. Gbogbo àwọn òṣèṣì wọn yàtọ̀. Bàbá Ọlọ́run bá wa lékún kẹ́ wọn.
Àmín.
Inú kàrámà tèmi fẹ́ sọ pẹ̀lú bàbá ìwọ náà ìdíjókòó yìí gẹ́gẹ́. Látara àbá àgbà tí wọ́n ń darí ìjókòó. Bàbá Búníyàmínú ló ń mí sí mi lẹ́mìí. Àwọn náà wọ́n tún mí sí kàlífà wa lẹ́mìí. Ọwọ́ á jẹ́ pé bí ìmísí yẹn wá lọ papọ̀ síbì kan tí ò látakò nù.
Allahu Akbar.
Tí ó bá lọ ní ìyapa ní ìjókòó yọ̀bá ní bákan. Nínú àwọn àmì tí ẹ mọ bí mọ pé àwòlé Ọlọ́run lọ ni. Bàbá Búníyàmínú lọ́ba sàlékún kẹwọn.
Àmín.
Bàbá Búníyàmínú àti bàbá máa má gba Ṣakí wọ́n jọ lù fá ní gbogbo lọ́dọ̀ Málàm Sófó. Bàbá ní Hajj Búníyàmínú, Allahu Akbar, Allahu Akbar. Bàbá sọ àwọn ọmọdé mẹ́ta. Lẹ́ẹ̀ka àgbà tó dé ni bàbá máa ń gbọ́ bàbá wa ń jòkó gbá àti bàbá máa ń gbọ́ bàbá wa kú. Ọlọ́jà bàbá pẹ́.
Àmín.
Bàbá wa àgbà tí wọ́n jẹ́ aṣojú wa lẹ́kọ̀ọ́. Bàbá wa Awẹ́lẹ́ ń jẹ́. Gbogbo Ṣakí mọ̀ pé inú Awẹ́lẹ́ ń jẹ́, Awẹ́lẹ́ ń jẹ́ mọ́jẹ́ kẹ́mbẹ́. Ìdí tí wọ́n yẹ fi kan Awẹ́lẹ́ ń jẹ́ pọ̀. Èyí ìjáde yìí ní òtó. Kálákùn bá ní mo lọ sọ ìdí kéní kejì kẹta Awẹ́lẹ́ ń jẹ́ ni mí. Tí ò lábàwọ̀ nídìí pé ìdí kéwú tí wọ́n gbà múyàwó kéré kejì Awẹ́lẹ́ ń jẹ́ ni.
Allahu Akbar.
Kábìlẹ̀ tí Firdaus. Bọ́sà bá gbọ́mà, bàbá gbọ́mà Awẹ́lẹ́ ń jẹ́.
Allahu Akbar.
Ẹ̀rí pé Awẹ́lẹ́ ń jẹ́ rẹ̀ ni. Bàbá àgbà kí ẹkú àdúró tì lọ́jọ́ jẹjẹ. Àwọn ọmọ kì í, ọlọ́mọ wa kì í, ọlọ́kùnrin á lọ́dọ̀ Ọlọ́run.
Àmín.
Bàbá àgbà ẹkú àdúró tì lọ́jọ́ jẹjẹ wá ti dìde. Bàbá náà ń bẹ́ ń bí. Bẹ́ẹ̀ látọdún 3 sẹ́yìn láti pàdé jọ́tà ń sílé. Ọlọ́run kó sàlékún yóò gbàdúrà.
Àmín.
Gbọ́ àwọn àfa wa lápapọ̀ tí wọ́n bá wa ṣàdúrà bá wa tẹ́rẹ́. Ọlọ́run bá wa dúró tì í.
Àmín.
Bàbá wa sámà kí láti Ṣakí, Ọlọ́run bá wa dúró tì í.
Àmín.
Ẹnu tí èmi ń ṣàdúrà yìí, ẹnu bàbá àgbà máma àgbà Ṣakí ni o.
أدام الله
Látòrí àwọn bàbá wa àgbòrò. Torí pé àlàárùtò tàhàyà ìzámá àṣà álìmù à. Mọ́ta yẹ́mùtì álìmù mí ni àdẹ́mù ti tọ́ra. Bàbá wa àgbà bí kan ọjọ́ náà ti pẹ́ 2009, 2002, 2011.